Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò, akáàárọ̀, akásán, akáalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. Yeah, mo ní message kékeré kan fún àwa ọmọ Yorùbá. Message mi lọ sọ́dọ̀ àwọn adarí ilẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ adarí tí wọ́n ń tu ọkọ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin adarí ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lajú sílẹ̀ báyìí, ìjà ẹ̀sìn dẹ̀ ń wọlé díẹ̀díẹ̀. Ẹ̀yin ò lójú inú wípé àwọn Mùsùlùmí fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀. Kí ló dé tó jẹ́ wípé nílùú Ìlọrin, ẹ jẹ́ á kàn tí ẹ jọ bí ká béèrè nǹkan kan lọ́wọ́ ara wa. Ṣèbí kí wọ́n tó gbé ẹ̀sìn Mùsùlùmí wá sí ìlú Ìlọrin, ṣèbó ní nǹkan kan tó ń ṣe nílùú Ìlọrin tẹ́lẹ̀, àbí? Ẹ jẹ́ á jọ béèrè, àbí ẹ̀sìn Mùsùlùmí náà látìgbà tí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin? Mo torí pé mo mọ̀ pé kì í ṣe Ìlọrin náà ń pè nígbà yẹn. Nígbà tí ìlú Ìlọrin ti ń jẹ́ ìlú Ìlọrin, ṣé ẹ̀sìn Mùsùlùmí náà ti ń ṣe ń bẹ̀ tẹ́lẹ̀ ni? Capital no. Kí àgbàdo tó dé ayé, kinní kan lẹ́dìyẹ ń jẹ. Ṣèbí ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ń ṣe nílùú Ìlọrin, àbí kí wọ́n tó gbé ẹ̀sìn Mùsùlùmí wá sí ìlú Ìlọrin? Ṣùgbọ́n lọ́jọ́ èní yìí, àwọn ẹ̀sìn Mùsùlùmí wọ́n ní wípé kí wọ́n má ṣe nǹkan ìṣẹ̀ṣe mọ́ ní ìlú Ìlọrin. Ẹ dúró ná, níbo náà ti ń ṣerú ẹ̀ náà? Ṣèbí ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí ló fi àyè gba ẹ̀sìn Mùsùlùmí nílùú Ìlọrin. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn la màmá ń dẹ́ẹ̀dẹ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ lajú kalẹ̀ báyìí. Wàhálà dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ sọ nǹkan kan. A dẹ̀ ń jáde, à ń pariwo fún yín wípé àwọn Mùsùlùmí fẹ́ dájà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Nígbà táwọn oníṣẹ̀ṣe bá ń ṣe ìṣẹ̀ṣe wọn, àwọn Mùsùlùmí lọ ń dá wọn dúró, wọ́n ń disturb wọn. Wọ́n ní kí wọ́n má ṣe nǹkan ìṣẹ̀ṣe nílùú Ìlọrin mọ́. Ẹ jẹ́ ń wá shock yín. Ohun tí wọ́n ń ṣe nílùú Ìlọrin yẹn, òun ni wọ́n fẹ́ ṣe káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá kó di Muslim country nìkan. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin Muslim ní ẹ̀yin Mùsùlùmí ìlú Ìlọrin. Ṣé tẹ́ ẹ bá ń wà ní mọ́ṣáláṣí tẹ́ ń kírun, ṣáwọn oníṣẹ̀ṣe máa wá ń yọ yín lẹ́nu ni? Ṣé wọ́n ní kẹ́ ẹ má sin Allah yín ni? Àwọn oníṣẹ̀ṣe ò yọ yín lẹ́nu, why tẹ́yìn wá ń yọ wọ́n lẹ́nu? Ẹ ṣe jẹ́ kó ní kálukú ṣòwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó mọye èrè tó jẹ. Ẹ ń dí wọn lọ́wọ́ kán má sin Ọlọ́run tiwọn, ṣùgbọ́n àwọn ò dín lọ́wọ́ kẹ́ ẹ má sin Ọlọ́run tiyín. Òun la ṣe ń pariwo wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ lajú kalẹ̀, ogun ẹ̀sìn fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Màá fi fídíò kan wọ̀nyí nísìn. Fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, tó bá wà normal, tó bá make sense lójú ẹ̀yin, tó bá jẹ́ wípé ó yẹ kó rí báyìí, à ń pera wa ní one Nàìjíríà. A ní ẹ̀yà mẹ́ta ló wà ní Nàìjíríà, àbí? Haúsá, Yorùbá àti Yíbò. Alẹ́sìn mẹ́ta ló wà ní Nàìjíríà, Muslim àti Christian àti oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe yẹn lẹ sọ pé ẹ ò fẹ́ rí mọ́, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ló nílé o. Ẹni tó nílé ń sìn, ẹni kó wọlé ẹ̀ dànù pé ẹ ò fẹ́ rílé ẹ̀ mọ́. Níbo náà ti ń ṣerú ẹ̀? Gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ dákẹ́ o. Ó ṣe jẹ́ pé tí nǹkan ò bá tí ì wọnú ojú àwa Yorùbá, tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ tó fi di ńlá, a kì í dìde ká sọ̀rọ̀. Nígbà tó sì wà fresh, tó yẹ kí ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá kẹ́ ẹ paná ẹ̀, ẹ paná ẹ̀ o. Nígbà tó bá wá di ńlá, ẹ wà máa sáré kiri. Ẹ wò, ẹ jẹ́ á jọ wo fọ́nrán yẹn, ẹ jẹ́ á jọ wo fídíò yìí. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin tó bá make sense, tó wà òkè. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ó yá, ẹ jẹ́ á jọ wo fídíò yìí. Ẹ ṣé.
Wọ́n ti sọ fún yín, wọ́n ti sọ fún yín, wọ́n sọ fún yín. Ah, kí ló dé? Ará lọ́yìn náà sì pé àyè sí ìyá tí wọ́n náà wọ ọjà Buhari ọ o, ìyá oníjà Buhari yín ṣe rí báwọn ogun ẹ̀yọ́ oníjàbù àbẹ́ ẹ̀rí wọn ni wọ́n ti gbé wọn ti rà á. Wọ́n sọ fún yín ogun ẹ̀ láti ká yìí.
Ẹ wo. Ẹ kí ni wàá kó? Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, ẹ má bọ̀. Tó bá gbé kalẹ̀, tó bá gbé kalẹ̀. A'udhu billahi minash shaitani rajim.
Ṣé ẹ kọ́lọ́kọ́ rẹ̀?
Kàámà kẹ̀kẹ́ kọ́, kàámà kẹ̀kẹ́ kọ́. Ẹ mà pé ẹ̀yin náà mà pé ìkọlẹ̀ ní lọ́rin yìí só ti yé sẹ́rí báyìí. Ẹ́ ìdíjì lọ́rin, ìta ṣe lọ́rin ni, síta ṣe lọ́rin ni, síta ṣe lọ́rin ni, síta ṣe lọ́rin ni, ẹni díjì lọ́rin, síta ṣe lọ́rin ni, síta ṣe lọ́rin ni, ẹni díjì lọ́rin mo léyìn lọ́rin. Ọ̀dà síta ṣe lọ́rin ni, ó tún ní díjì lọ́rin ni ọ́ sórí báyìí nìsín. Mo ti ká already, mo ti ká, kò sẹ́ni kò ṣe, mo ká dáadáa, mo ká dáadáa ní mo léyìn lọ́rin. Lóde ọjọ́ oṣù kìíní. Tí ẹ̀yin ò kó bẹ̀ wọn àbí? Ẹ̀yin ò sí àwọn ò sí ẹ̀rí kankan rò ní wọn omi wọn. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ẹ máa jáde bọ̀ wá o, torí Ìlọrin lẹ́wà. Tí ẹ ní máa bọ̀ wá, ó yẹ kó bẹ́ẹ̀ ń, ẹ máa kó bẹ́ẹ̀, ó yẹ máa kó bẹ́ẹ̀ nílọrin lẹ́wà, ó yẹ máa kó bẹ́ẹ̀, ó yẹ máa kó bẹ́ẹ̀. Ṣé Ọ̀ṣun ni ayé ni? Ọ̀ṣun ni ayé ni? Yóò bá kíní ìhùn jẹ́ máa yín lọ́wọ́. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. Ó yẹ kó bẹ́ẹ̀, ẹ kó bẹ́ẹ̀, ẹ kó bẹ́ẹ̀, ẹ gbọ́ ni. Ó yẹ kó bẹ́ẹ̀, ṣé ìgbọ́rọ̀ ni? Ìyá ọlọ́sùn. Subhanallah. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, ẹ gbọ́rọ̀ bí yóò máa fọ yín lóko mi jẹ́ wà yẹn ní sí o. Ah, subhanallah.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé ẹ rí fídíò tí a jọ wò yẹn? Ẹ wò bí wọ́n ṣe ṣe fún àwọn ìyá oníṣẹ̀ṣe yẹn, ẹ wò bí wọ́n ṣe ṣe fún wọn. Ẹ dúnà, ṣó make sense? Ṣẹ́yìn ò rí wípé ogun ẹ̀sìn ti fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ìjà ẹ̀sìn ń bọ̀ nílẹ̀ Yorùbá. À ń pariwo fún yín, kò sí wàhálà, àwa à ń play part tiwa. Ṣe ti understand? Ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, ẹ dákẹ́, ẹ má sọ nǹkan kan. Ẹ jẹ́ kí wàhálà ẹ̀sìn, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tó bá ṣẹlẹ̀ tán, á bá onílé, á bá olóko. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, a ó máa mú wá bó bá ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Ẹ ṣé gan, one love.